Àwòkọ́gbọ́n lórí Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV. Fídíò tí ẹ̀ ń wò yìí yóò ṣíni níyè, yóò sì fúnni láwọn ọgbọ́n kan tó ṣeé ṣe bóyá èèyàn ò ní tẹ́lẹ̀. Fídíò yìí àwòkọ́gbọ́n ló jẹ́ fún gbogbo àwọn obìnrin. Mebí wọ́n máa ń pòwe kan pé kò sóhun tí ọkùnrin ń ṣe tàbí tọkùnrin lè ṣe tóbìnrin náà ò lè ṣe. Obìnrin bìnrin lẹ́ ń wò yìí, ìyanilẹ́nu gbáà ló jẹ́ nígbà tọ́pọ̀lọpọ̀ rí i tó jẹ́ pé awakọ̀ típà akóyọyọ ló jẹ́. Wọ́n fọ̀rọ̀ béèrè ọ̀rọ̀ lẹ́nu ẹ̀ gẹ́gẹ́ bí ohun tí ìkànnì Bẹ́ńbẹ́yẹ́kẹ́ tó ṣàkójọpọ̀ rẹ̀. Ó ṣàfihàn wá wípé ńṣe ni obìnrin ọ̀hún ṣàlàyé pé ó ti tó bí ọdún 3 báyìí tóun ti ń wa ọkọ̀ akóyọyọ yẹn, òun sì ti fi ń ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan rere. Ọ̀pọ̀lọpọ̀ sì ló máa ń rí òun lójú ọ̀nà, pàápàá àwọn agbófinró àtàwọn ààbò ojú pópó tí wọ́n máa ń rí àwọn. Onígbà tí wọ́n bá sì rí òun, wọ́n á yọ̀ǹda òun, kódà wọn tiẹ̀ ní fẹ́ gbowó lọ́wọ́ òun. Ó ní kò sóhun tí ọkùnrin ń ṣe àní tóbìnrin gan ò lè ṣe. Onígbà tóun sì ti ń ṣe, òun ò tí ì kábàámọ̀. Ìbéèrè kan ni wọ́n béèrè lọ́wọ́ ẹ̀ pé ìgbà wo gan-an ló wò pé òun ò tó ṣíwọ́ iṣẹ́ yẹn. Ó ní nígbà tí Ọlọ́run bá sọ pé tó, tásìkò bá tó tó, ó ní inú òun sì máa ń dùn nítorí pé ó fọkàn sí tó ń ṣe, ó sì farasí fọkàn sí pé n tó wù òun lòún ṣe. Ìyẹn fi hàn wípé ọ̀pọ̀lọpọ̀ obìnrin míì tó jẹ́ pé àwọn fẹ́ràn láti lọ́ọ́ máa gbé abẹ́ wọn lájọṣepọ̀ pẹ̀lú àwọn ọmọ ẹlòmíì, lọ́ọ́ máa tara wọn lọ́pọ̀ fọ́pọ̀lọpọ̀ ọkùnrin. Ṣé ẹ ti rí báyìí wípé kò sí ní tọkùnrin lè ṣe tóbìnrin náà lè ṣe? Ìfọkànsí ni àti láti ní ìfaradà, torí kò sí ohun tó wù kó rí, èyí ò ní àwọn ìpèníjà. Obìnrin ọ̀hún wọ́n béèrè lọ́wọ́ ẹ̀ pé ǹjọ́ wà ní ìpèníjà, ó kúkú fọhùn. Ẹ farabalẹ̀ wo fídíò ọ̀hún bóbìnrin ọ̀hún fún rẹ̀ bó ṣe ṣàlàyé o lẹ́kùnrẹ́rẹ́. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV látún ti ń mú tuntun yìí wá fún yín. Ẹ subscribe sí Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV, ẹ like, ẹ comment, ẹ rántí tẹ notification bell tẹ́ bá ti subscribe, kẹ́ wá share ìfẹ́ lòmíì. Ẹ máa gbádùn ẹ̀ lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
Ẹ káàsán tí ẹ̀yin lẹ wa mọ́tò yìí, ẹ jẹ́ bọ́lẹ̀. Kí lorúkọ yín mà? Fúnmiláyọ̀ lorúkọ yín. Ṣé iṣẹ́ mọ́tò yìí lẹ̀ ń ṣe?
Bẹ́ẹ̀ni sà.
Ẹ jọ, iṣẹ́ mọ́tò tẹ̀ ń ṣe yìí, kí ló sún yín dé díẹ̀?
Kò sí nǹkan tó sún mi débẹ̀, mo kàn láì. Torí mo rí i pé kò sí nǹkan tí ọkùnrin ṣe tóbìnrin ò lè ṣe. So ó dẹ̀ wù mí.
Kò sí nǹkan tọkùnrin ṣe tóbìnrin ò lè ṣe. A rí i pé a máa ń rí obìnrin kó wa mọ́tò kékeré, kó wa márúwá, kó gọ̀kadà, but kò sábà rí ẹ̀ ká rí obìnrin tó ń wa mọ́tò yẹ̀pẹ̀ ńlá báyìí láti máa fi lọ lóòdù yẹ̀pẹ̀. Ẹ máa ní kọ́sítọ́mà o.
Kọ́sítọ́mà mi yapa.
Àwọn bo lẹ máa ń gbé àwọn iṣẹ́ tẹ bá lòdù lọ?
A máa ń lọ Lagos State, a máa ń lọ Ogun State, Ọ̀yọ́ State, kò síbi tí a kì í lọ.
Lẹ máa ń gbéṣẹ́ lọ. Àwọn iṣẹ́ wo lẹ máa ń lòdù?
Ṣapa, fúlì, plaster, everything, granite, kò síbi tá a kì í gbé lọ. Tó bá pè mí, mo máa gbé bẹ̀.
Á ti tọ́dún wo tẹ ti ń ṣiṣẹ́ yìí mà?
Normally, á ti tọ́dún kẹta, ọdún kẹta ni mo ti bẹ̀rẹ̀.
Látọdún kẹta yẹn, àwọn ìpèníjà wo lẹ ti rí nínú ìdí iṣẹ́ yìí?
Normal, mi ò tí ì rí nǹkan kan tí mi ò dẹ̀ ní rí. Mi ò rí jàǹbá kankan torí ọ̀gá mi tó kọ́ mi, ó kọ́ mi re. Ó jẹ́ kí n farabalẹ̀, mo farabalẹ̀. So ọ̀gá mi náà ó dẹ̀ farabalẹ̀ tí tó fi kọ́ mi. So àìtí rí jàǹbá kankan, àní jàǹbá kankan.
Ọlọ́run dẹ̀ ní jẹ́ a rí jàǹbá.
Lágbára Ọlọ́run.
Ọ̀dà tẹ́ bá wọn wa mọ́tò lọ, àwọn èèyàn kì í máa ń dúró wò pé à jẹ́ kí tiẹ̀ garùn, obìnrin ló wa mọ́tò yìí, àbí kẹ́ lọ jáṣẹ́ fún èèyàn ní sáà kọ́ máa pa àǹtí iṣẹ́ yìí lẹ wá lẹ wa mọ́tò yìí, ẹ̀ tí ì máa pàdé àwọn.
Ó yapa tó pọ̀ gidi, títí kan àwọn ọlọ́pàá, títí kan àwọn road safety, kò sí ẹni.
Bá drive, wọ́n máa ní kí n máa lọ ní pé à iṣẹ́ ọkùnrin ní iṣẹ́ mi. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé mi ò tí ì rí jàmbá kankan bẹ̀, tí mi ò ní rí jàmbá títí Ọlọ́run máa fi jẹ́ kí n sinmi.
Ẹ ṣé, ẹ ṣé gan ma. Ó yẹ wá wọlé kẹ́ gbé mọ́tò yín, ó dà nǹkan ti load tán.
Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV jẹ́ ìkànnì tó ti lè ríròyìn bó ṣe ń lọ wò nígbà gbogbo. Ọ̀pọ̀ ló ti ń fojú sọ́nà fáwọn ojúlówó ìròyìn àti ètò lédè àbínibí wa. Kí ẹ lè máa rí wò, ẹ subscribe sí Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV lójú òpó YouTube yín, ẹ tẹ notification bell, option all, ẹ like, ẹ kẹ́ comment, ló bá tán. Gbogbo ìgbà tí ìròyìn bá ti balẹ̀ wàjà nìsọfúnni yóò máa dé sọ́dọ̀ yín. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV, ojúlówó ìsọfúnni, ẹ máa wò ó lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́.